Le choix de Maman Épiphanie Dada Fanny ou rien. Son choix, c'est Patrice Talon. Si d'ailleurs Patrice Talon peut faire 20 ans là, on est d'accord. Nos femmes là, on est d'accord. Moi, je suis retraitée et je veux aller maintenant dans le marché, compte tenu de ce que fait Maman Épiphanie. Si Maman Épiphanie est à la mairie, nous sommes capables de lui parler et elle va nous représenter. Elle va parler en notre nom à la mairie. Si elle n'est pas là, on ne pourra rien. Toutes les femmes ne peuvent pas aller à la mairie parler. Il faut une. Donc nous sommes en train de la déléguer, qu'elle soit représentée par nos femmes là. Elle va parler en notre nom. Hein, si nous lui parlons là, je pense qu'elle va nous écouter et son choix serait le nôtre. Vraiment. Ne se mi gbe, mi lɔ xo ni ɔ ne se na mi, mɔ bayi de ji na mi kpowun ɖe. Mi nyɔ fa nyɔsi kpanya wɛ nyi, nyɔsi sinsiɛn. Parce que inu e nɔ wa, nyɔsi tɛtɛ bi go ne wa ye. E siɛn, e siɛn din. Inu e kpe ɖe kokɔ ji ɔ, e su. Tso gan ke mɔ tenue gbɔn na egbe. Mawu la nɔ gɔ di. Esprit Saint la nɔ gɔ di. Saint Antoine la nɔ gɔ di. Gbɔn inu he awa, e mɔ wa na mi lo, ami lo mɔ fifa. Ami fi sun lɛ ɔ, ami fa, mɔ mɔ nusɔnu vivi, mɔ kuma vivi, mɔ ɖu lo. Inu nɔ biɔ ɛ nɛ.
Ŋtsi le ŋsi ɔ, nanu ɖaɖa etoviwo. Anu nɔ wo mɔ, nya nɔ godu nɔ Patrice Talon. Ne ega xo nɔ akɔdada yɛ ɔ, ya yi deux mandats ɔ, mɛ pleŋ fɔ ne sɔgbe yi wa sɔ yi woma Patrice Talon woma do agba mɛ. Lé le jukplɔ nɔ mi do ɔ ju ɔ nyɔ. Yi ŋsu ca, nyɔnu ca, vihwɛ ca, mɛganxu ca, yi mi anɔ godu ni. Asɔ yi woma do agba mɛ. Yi o ɖa kpɔ parti bu woma cɛ kɛ o. Nyi na nunu ahan ɔ, eju ci kpɔtɔ le eju ɔ mɛ, yi ɖe gbe wa, yi ɖe wa dɔ ɖe to ju lɔ mɛ ya, e ɖu deux mandats ɔ, ya wa dɔ kpɛtɛ ci wo le kɔ ni. Ɖa ɖu ga, ya sɔ le dɔ lɔwo godo o, dɔ lɔwo ya vɔ so kɔ ni. Gbɔxwe yi aso. Yi miwo tawo pleŋ anɔ godo anɔ ŋkɔ ni.
Àwa ibi lónìí látara président ni Madame Epiphanie Wandji, èyí ń pè ní sọ̀lí, òun ní èrò sọ̀lí Patrice, président ni Patrice Talon kó tún padà wálé oyè. Àwa Kétu ló kọ gbogbo ọmọ ẹgbẹ́ ọjà yìí ti àṣẹ náà ti Kétu àti gbogbo ọjà yìí ti Kétu pátá lẹ́sẹ̀ lápapọ̀. À ń tìlíhìn Madame Wandji Epiphanie fún èrò ọkàn ẹ̀, èyí ń fẹ́ kí président Talon kó padà wá. À ń ka ẹni à ń tìlíhìn ẹ̀, gbogbo ọjà à ń tìlíhìn ẹ̀ léyìí, àtọkùnrin ni, àtobìnrin ni, àtọmọdé ni, àtàlàgbà ni, ní gbogbo ọjà yìí ti ìlú Kétu lápapọ̀. À ń tìlíhìn kí président ni Talon, Patrice Talon, ọlọ́wọ́ Patrice Talon kó padà wá lí mandat kún, kó á jẹ oyè kún, lágbára tọlọ́run, lágbára ilẹ̀ yìí ni ẹ sì jẹ́ láyọ̀ àtàlàáfíà láti á tún ìlú yìí ní Kétu ṣe.
Ìyá wa Madame Epiphanie Wandji, òun ló fi ìwé fi pè wá, ló ní àwa tóun sọ lóyè ọ̀gá ọjà ọjà ká wá. Ó ní èmi lòun sọ lóyè ní ọ̀gá ọjà Pòbẹ́, ní kí gbogbo ẹsẹ̀ wa kó pé lónìí. Ó sì a sì wá débi, ó ní ohun tóun fi pè wá pé kẹsẹ̀ wa ó fi pé, ní pé ọ̀gá wa Patrice Talon, ní pé ọdún náà ó ti dé. Gbogbo àwa ọjà pátápátá lẹ́nu Plateau láti bẹ̀rẹ̀ Ìsàkété ní Ìtàjẹ̀bú ní gbogbo ẹ̀ Kétu, gbogbo àwa wà látìlẹ́yìn digbídigbí lẹ́yìn ìyá náà wípé kí Patrice Talon kó tún padà wá, torí à ń rí nǹkan tí ń ṣe ní gbogbo Plateau. A sì ń rí èyí tí ń ṣe dà sí Kútọ́nù bí, à ń rí èyí tí ń ṣe dà sí ìlú gbogbo. Ìlú tèmi, ọjà tèmi ní Pòbẹ́, ọjà náà rírí, èmi náà sì wá ń fẹ́ lágbára Ọlọ́run, lágbára ìyá tó kó wa jọ síbí lónìí, kó dé ọjà tiwa náà, kó wá tún un ṣe fún wa, kó sọ ọ́ di Petit Paris fún wa, kọ́lọ́run wá fún lẹ́mìí gígùn àti àlàáfíà.
Gbogbo wa tá a sì kó nílùú àti Paraku ni àti Àjágòdòmẹ̀, gbogbo tá a péjọ níbí báyìí lónìí, àdélébáre àrìnàkóore fún gbogbo wa pátápátá. Gbogbo wa tá a jáde kó nílé wa bí èèyàn kan mọ̀ gbà tá a jáde, kéèyàn kan kó má mọ̀ gbà tá a wọlé àwòfíyàn kan ní ma jẹ̀mẹ́dọ́ kpódò kpójíbrò.
Sakété lèmi ti kó. Gbogbo àwọn ará ọjà ní sọ bí ọjà ti ṣe lọ sí. Ọjà póríṣi bẹ́ẹ̀ ti ṣe ń wò. Ẹ bá dé ọjà Àtákọ̀, eré títì ni. Ọjà Àtàjẹ̀bú títì ni. Àmọ́ ṣọ́ọ̀bù ló pọ̀ ní Sàkété. Ṣọ́ọ̀bù kẹ́dẹ́ ló wà ní Sàkété. A ní ọjà. Ọjà tá a ní, tẹ́ bá débẹ̀ pàápàá, ẹ tún ṣe, yóò tún ṣe yín láàánú. Torí pé kí ni àwa ń bẹ̀ mẹ́ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ dé nìsín. Tí a bá lè visiter, torí comité de suivi mọ́ ń wà fọ́jà ni. Tá a bá ní mẹ́ẹ̀ nílùú, ó yẹ kí o béèrè kan tóbìnrin ń tà lọ́jà, torí iyọ̀ la jẹ́. Téèyàn ò bá sínú ọbẹ̀, ń máa ń bàjẹ́ ni. Wọ́n láti béèrè wa kí wọ́n bá wọn ṣèpàdé, kí wọ́n ṣàṣàrò báwo la ṣe ọjà sí. Ọjà kan wà kó mọ̀ ní ìjókòó, kó mọ̀ ní bìrò, kó mọ̀ ní magasin. À ní nǹkan kan lọ́jà Sàkété bẹ́ẹ̀ ti ṣe ń wọ̀ ẹ́. Torí wọ́n sọ ọjà lóríṣiríṣi. Ó dùn mí púpọ̀ jù, ẹ̀dùn ọkàn lá ló jẹ́ fún mi. Bàbá Patrice Talon, Ọlọ́run ọba Olódùmarè yóò gbé lékè. Gbogbo nǹkan tí ń ṣe, àṣeyè ni ó mọ̀ ṣe, àṣeyè lálákànrí mọ̀ ṣe, àṣeyọrí náà jẹ́. Ọlọ́run ló fi síbẹ̀, Ọlọ́run ó sì fún síbẹ̀ náà, kò ní gbé kó bẹ́ẹ̀ sì kò sẹ́yìn. À ń tọ́ bọ́jà wá tẹ̀lé fún wa ní délégation kí wọ́n wá Sàkété, wọ́n wo béèrè pé ẹ sì àná ọjà, ẹ lè dọ́jà Sàkété kẹ́ ẹ rí gàrí, ẹ lè dọ́jà Sàkété kẹ́ ẹ rágbàdo, ẹ lè dọ́jà Sàkété kẹ́ ẹ rẹ́wà. Kò sí nǹkan kan tuntun kan tí wọ́n ń gbé wá. Gbogbo àwọn àgbẹ̀ pátápátá wọn ń kọjá la sọ́jà míì ni. Ó dúró lọ́jà tiwa. Tó náà ni pé á bẹ̀ Talon kó dákun torí Ọlọ́run, kó visiter ọjà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, kó wò bọ́jà ti ṣe rí, ká tún nẹ́nu tá ti fi sọ̀rọ̀. Ọlọ́run ó wà pẹ̀lú rẹ̀, Ọlọ́run ò ní fi í lẹ̀. Gbogbo èyí tí bọ̀ yìí, àdélébárí gbogbo agbo, Ọlọ́run ó wọ̀ mọ́ wòyà, ibi iṣẹ́ ọ̀dà kálukú wa. Ọlọ́run wà pẹ̀lú yín o, ẹ ṣeun púpọ̀.
Ọ̀gá wa, ọ̀gá ọjà pátápátá, òun ló pe ní síbí lẹ́nìí alikawa ìyá débí ní sọ fúnni péré bàbá wa Talon òun lè ká ṣagbára fún gbogbo wa fàṣagbára fọ́tọ̀ wọlé. Mo rí pé rí ọ̀rọ̀ dáadáa ló sọ ìtorí àìlásàn ìyá dùn ìgbà ẹ̀kọ́ tó bọ́sàn bá dùn bó o bá wà bẹ́ẹ̀ gé ọsàn abáká ọsàn kan ṣo abala lọ́ba dùn ẹ máa la títí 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 tí ní mo tó ẹni náà rẹ mọ yó. Patrice Talon bàbá wọ à ń ṣàdúrà fún péré Ọlọ́run á ṣe á wọlé òmíràn kò sì ní jí kàṣọ tẹ́ kọ́ tọ̀lú ṣe fóni kọ́ tọ́jà ṣe fóni àná èlọ́jà àyè ò sí fóni lọ́jà. Àmọ́ ọmọ pé ní gbogbo iṣẹ́ yẹn ṣe ní takuntakun lọ́ba padà wọ́ mìíràn iṣẹ́ wọn bẹ̀rẹ̀ á parí rẹ̀. Ọlọ́run ó fún ní ara líle nǹkan oníṣe, Ọlọ́run á tọ́jú ọmọ rẹ̀ wọn fún, Ọlọ́run á tọ́lé ṣe fún, alọ́rọ̀ àbọ̀rẹ́ á máa dáa. Pírẹsidẹ́ǹtì ọjà á dàgbà dọ̀rígbó sọ fóni nǹkan oníṣe fóni alọ́ àbọ̀rẹ́ á máa dáa. Ìtọ́rọ́ lòun lọ́líká jáde ló gbé obìnrin ga ìgbéga lìyé jẹ́ láfújáde yìí. Donc à ń dúpẹ́ fún Ọlọ́run pẹ̀lú gbogbo iṣẹ́ yẹn bọ́mọ ṣe àtẹnu èní lọ fún bàbá wa Talon fọ́ wọlé kọ́ wọlé ìtakọ̀ làwọn ti kó. Ẹ ṣeun.